Sunday Igbòho ní irọ́ ni o, mi ò di ológbò lọ́jọ́ táwọn DSS fẹ́ẹ́ mú mi, èyí lohun tó ṣẹlẹ̀. Gbajúmọ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni táwọn èèyàn tún mọ̀ sí Sunday Igbòho, ti fèsì sí àhesọ kan tó ń lọ nígboro nígbà kan pé ṣe ló yíra padà tó sì di ológbò lásìkò táwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ Department of State Security DSS ilé wa kan fẹ́ẹ́ fọwọ́ líle mú un nílé rẹ̀ tó wà lágbègbè Soka nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lóṣù keje ọdún 2021. Ìgbòho ní irọ́ ńlá tó jìnnà sóòótọ́ ní gbogbo ìròyìn ẹlẹ́jẹ̀ táwọn èèyàn ń gbé jáde nípa òun lórí ọ̀rọ̀ náà. Ìgbòho ní òun kò fìgbà kankan yíra padà di ológbò rí, àti pé àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ọ̀hún tí wọ́n wá sílé òun lákòókò náà wá láti wáá pa òun ni tàbí láti fọwọ́ líle mú òun lọ síbi tí ẹnikẹ́ni kò ti ní gbúròó òun mọ́ rárá, ṣùgbọ́n Ọlọ́run Ọba ni kò fi ẹ̀mí rẹ̀ lé àwọn oníṣẹ́ ibi náà lọ́wọ́. Ìgbòho ní lóòótọ́ ni àwọn ológbò pọ̀ gidi ní àyíká mi, gbàrà táwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ọ̀hún sì ti wọnú ọgbà ilé mi ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í yìnbọn lu àwọn ológbò ọ̀hún. Èrò ọkàn wọn ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé mo ti yíra padà tí mo sì ti di ológbò kan lára àwọn èyí tó wà nínú ọgbà ilé mi yìí. Ṣe ni àwọn ọlọ́pàá ọ̀hún kàn ń yìnbọn káàkiri inú ọgbà ilé mi ni wọn kò bìkítà rárá pé ọta ìbọn ọwọ́ wọn lè pààyàn. Bí wọ́n bá gbọ́ kí ohun kan ṣe kẹ́rẹ́ báyìí, ṣe ni wọ́n á dojú ìbọn kọ kínní ọ̀hún. Kò sí eṣinṣin tó lè ta fèlèfèlè lọ́jọ́ náà tí wọn kò ní í wọ́n dànù. Ṣùgbọ́n Ọlọ́run Ọba ju ẹ̀dá lọ dáadáa. Kódà Ọlọ́run ju ààrẹ orílẹ̀‐èdè yìí tó wà lórí àlééfà nígbà náà, ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari, tó lọ́wọ́ nínú ìdojúkọ yìí. Kò sóhun tí wọ́n rí fi mí ṣe rárá. Ọlọ́run ọ̀gá ògo tí mò ń sìn dójú ti Buhari lákòókò náà pẹ̀lú bó ṣe ti ń ṣèjọba rẹ̀ bó ṣe ti wù ú. Gbogbo èrò ọkàn wọn nípa mi já sí asán pátápátá ní ọwọ́ wọn kò fi tó mi. Mi ò yíra padà di ológbò láti sá mọ́ àwọn ọlọ́pàá ọ̀hún lọ́wọ́ gẹ́gẹ́ báwọn kan ṣe ti ń sọ nígbà náà. Ààbò Ọlọ́run Ọba ló wà lórí mi ni. Síwájú sí Ìgbòho Òòṣà, gẹ́gẹ́ báwọn olólùfẹ́ rẹ̀ kan ṣe ń pè é, ní òun kò mọ̀ nípa pé bóyá àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ọ̀hún mú àwọn babaláwo wọn wá sílé òun lásìkò tí wọ́n wá kọlu òun yìí, nítorí pé àìmọye wákàtí ni àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS fi ń yìnbọn ọwọ́ wọn káàkiri inú ọgbà ilé òun, tí làásìgbò sì wà káàkiri inú ọgbà ilé òun àti àyíká rẹ̀. Ó ní mi ò lè mọ̀ bóyá wọ́n gbé pásítọ̀, babaláwo tàbí àlùfáà wá sílé mi lọ́jọ́ náà rárá. Òru ni wọ́n ya wọlé, wọ́n sì pọ̀ dáadáa. Gbàrà tí wọ́n dé ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í yìnbọn ọwọ́ wọn sókè gbàùgbàù. Kò sẹ́nìkan tó lè rí mú mi rárá. Ìdààmú ọ̀hún pọ̀ gidi ni. Ṣe ni oníkálukú wá ń du ẹ̀mí rẹ̀, kò sẹ́ni tó fẹ́ kú. Níparí ọ̀rọ̀ rẹ̀, Ìgbòho ní irọ́ tó jìnnà sóòótọ́ ní àhesọ táwọn ọlọ́pàá DSS ọ̀hún sọ pé àwọn bá ọ̀pọ̀ ọta ìbọn nínú ilé òun àti pé òun kó àwọn nǹkan ìjà olóró kan sílé òun fún ìgbáradì ogun abẹ́lé tóun fẹ́ kó wáyé lórílẹ̀‐èdè yìí. Ìgbòho ní kò sóòótọ́ kankan nínú ẹ̀sùn náà, irọ́ gbu ni wọ́n pa mọ́ òun, ìdí sì ni pé wọ́n fẹ́ẹ́ fìyà àìnídìí jẹ òun látọwọ́ wọn ni, gẹ́gẹ́ bó ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.